Wọ́n lẹ́ni tí ń wẹ ọṣẹ ìyọnu, ọṣẹ ìtajà, yín ní ń ṣe a aburú ní ń ṣe. Ẹsẹ̀ wo lọ́sẹ̀ ìyọnu, ọṣẹ wo lọ́sẹ̀ ìtajà, ẹ pé ń pidán. Idán lélẹ̀ yẹn, àbọ̀sẹ̀ oníṣẹ̀rí àsọ fún akótó bá fi wẹ̀ ayé ọ̀yọ́nu sí ọ. Tó ń bá ń fi wẹ̀ ọ máa tà. Rárá o, ó ń pidán nù. Ìsìláàmù ò sì gbà. Kò sí nínú ẹni tó bá ń pidán àbí wọ́n pidán fún. Kò sí nínú àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo fẹ́ máa tà, mo fẹ́ máa tà. Kí ló gùn tánàbì ní ká ṣe? Kí ló gùn tẹ́sìn Islam ní ká ṣe? Wọ́n ní kẹ́ jẹ́ as-saduq al-amin. Ẹjọ́ lódodo, ẹni ìfọkàntán nídìí ọjà yín, ẹ máa tà, Allah sì máa ń fa àlùbáríkà sí. Alukurani náà sì sọ fún wa, wọ́n ní fa idha qudiyati s-salatu fantashiru fil ard wabtaghu min fadlillah. Ya Rabbi, mo fẹ́ máa ta. Olúwa ni wadhkurullaha kathira la'allakum tuflihun. Ẹ máa ṣèrántí Allah lọ́pọ̀lọpọ̀, ẹ sòríire náà ni. Torí ọ̀dọ́ wa jama, ẹni pé torí pé ọjà la wà, ẹnu ẹ kọ́kàn jẹ́ pé fújì lọ́ọ́ máa gbọ́. Subhanallahi wa bihamdihi adada khalqihi wa rida nafsihi wa zinata arshihi wa midada kalimatihi. Subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar wala hawla wala quwwata illa billah. Wàláhi wàláhi, tolúwa bá gbà fún ọ, ọ ta ọjà kọjá bí kíáfù. Àmọ́ ń ṣe ni ò ní gbà fún wọn torí ò ní mánì oníṣòwò àdúrà lẹ́gbẹ̀ẹ́ lágbájá, ó ti fi nǹkan wọ́n lẹ̀ yóò fọ lẹ́rán náà ni tọrọ ọ̀kadùà kù. Má sì wò pé wọ́n sọ lẹ́nu pé máa jẹnu wúyẹ́wúyẹ́, àwọn èèyàn máa wá rajà, máa jẹnu wúyẹ́wúyẹ́, bọ́ọ̀ jẹnu wúyẹ́wúyẹ́, ọ́ jẹnu wàyàwàyà. Ẹni tí ń ṣe àsìkárì ń jẹnu wúyẹ́wúyẹ́, ẹni tí ń pọ̀fọ̀ ńkọ́ wàyàwàyà. Tó eléyìí túmọ̀ sí pé àdúrà rẹ iná ni kò dúró tì, torí pé ta ni ó pè ká tà? Allah. Ta ni ó pè ká má rọjà tà? Allah. Eléyìí ń jẹ́ bá